Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ní báyìí, a máa kọjá lọ sí abala eléyìí tí a fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní, tí a pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa ti wà pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Bẹ́ẹ̀ ni, orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀, ẹ̀yin olóòtú.
Ẹ káàárọ̀, àlejò wa. Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà?
Dáadáa la wà.
Ṣọ́kọ̀ òjèpo.
Epo náà ló máa máa jẹ.
Àwọn olùkọ́ àgbà.
Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, olùkọ́ ni àlejò wa tí wọ́n sì tún jẹ́ olùdarí ilé ìwé bákan náà. Ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò nípa rẹ̀, ó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ àti àwọn ọmọ akẹ́kọ̀ọ́ pẹ̀lú. Ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò nínú rẹ̀, ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ kọ sí ètò ẹ̀kọ́ láyé òde òní. Ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ kọ sí ètò ẹ̀kọ́ láyé òde òní. Tá a bá wo àwùjọ, ó fẹ́rẹ̀ẹ́ dàbí ẹni pé àwọn akẹ́kọ̀ọ́, ìyẹn àwọn tó jẹ́ ògo wẹrẹ àti àwọn tó jẹ́ ọ̀dọ́, ni ò fi taratara nífẹ̀ẹ́ tàbí ni ò gbàgbọ́ nínú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ mọ́. Àti pé àwọn tí wọ́n wà nílé ẹ̀kọ́ gan-an, tá a bá wo ìhà tí wọ́n kọ sí, ó dàbí ẹni pé kò dáa tó. Òun ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ kọ sí ètò ẹ̀kọ́ láyé òde òní. Àlejò wa, ẹ ṣeun tí ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Ẹ ṣeun, olóòtú.
Àwọn akẹ́kọ̀ọ́, pàápàá àwọn tó wà ní ilé ẹ̀kọ́ girama, ìyẹn ọlọ́dún 10, àti àwọn tó wà nílé ẹ̀kọ́ gíga, tí a bá wo ìhùwàsí wọn, ìṣesí wọn lórí ètò ẹ̀kọ́, ṣé ẹ lérò yìí pé eléyìí ní àfojúsùn pé wọ́n fẹ́ ní ọjọ́ ọ̀la tí ó dára, pàápàá nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́?
Ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà àkọ́kọ́, àwọn akẹ́kọ̀ọ́ mìíràn wà tó jẹ́ pé wọ́n mú ètò ẹ̀kọ́ wọn ní òkúnkúndùn. A dẹ̀ rí àwọn kan tó jẹ́ pé wọn ò bìkítà. Oríṣiríṣi nǹkan ló ń fa èyí, ìyẹn àwọn tí ò bìkítà, àwọn òbí, akẹ́kọ̀ọ́ fúnra rẹ̀, ilé ẹ̀kọ́ àti ìjọba. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn òbí. Òbí míì ò kàwé, kò wá mọ, òbí míì ò mọ ìṣe pàtàkì kí ọmọ ka ẹ̀kọ́. Kì í ṣe kó ka ẹ̀kọ́ nìkan, ẹ̀kọ́ tó yanrantí, that is sound education. Nítorí pé a ti ní experience, ní ìrírí mi, mo ti rí i pé àwọn òbí tó bá ti kàwé, ó máa ń rọrùn fún wọn kí ọmọ tiwọn náà kó kàwé. So ó máa ń pẹ́ díẹ̀ ká tó rí ọmọ òbí tó kàwé kó má kàwé. Ó máa ń, ìyẹn àkọ́kọ́. Èkejì ni pé a sì rí àwọn òbí mìíràn tó jẹ́ pé wọn ò ka ìwé kan lọ títí, ṣùgbọ́n wọ́n ní ìfẹ́ sí ìwé kíkà. Irú àwọn yẹn, wọ́n máa ń gbìyànjú pé kí ọmọ wọn náà kán lè kàwé, kán dẹ̀ kàwé dájú. Èkejì ni ilé ìwé fúnra rẹ̀. Ilé ìwé mìíràn wà, ó lè jẹ́ taládàáni, tó jẹ́ pé wọn ní wọn they are not really interested in the education of their students.
Kì í ṣe ètò ẹ̀kọ́ gan-an ló jẹ wọ́n lógún.
Ló jẹ wọ́n lógún.
Wọ́n fẹ́ pawó wọlé ni.
Kán ṣáà ti pawó wọlé. So irú àwọn yẹn nísìnyí, wọn ò ní olùkọ́, wọ́n tẹ̀ gbọ́ olùkọ́, wọn ò ní sanwó gidi fún wọn. Ibi tí wọ́n ṣáà ti dúró dè ni pé kọ́mọ ṣáà ti ṣe ìdánwò, wọ́n dẹ̀ mọ ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí tán fi máa ń gbà. Ìyẹn ẹ̀kẹta ni àwọn akẹ́kọ̀ọ́ fúnra wọn. Akẹ́kọ̀ọ́ mìíràn wà, kò ní, they don't have focus, wọn ò ní Àfojúsùn.
àfojúsùn.
Akẹ́kọ̀ọ́ míì, ìdí tí ó fi ń lọ sílé ẹ̀kọ́ ni pé bàbá mi ṣáà ti ní kí n lọ ilé ẹ̀kọ́, bàbá mi ti sanwó, wọ́n ṣáà ń lọ pé kí n lè lọ, wọn ò fi ara sí. Then ẹ̀kẹta ni àwọn ìjọba wa, àwọn ìjọba wọn ò ṣètò, àìbìkítà àwọn ìjọba ó tún fà á.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Ṣó tiẹ̀ nígbà kankan tó fẹ́ dàbẹ̀ ni pé àǹfààní tó wà nínú ètò ẹ̀kọ́ gan kò tiẹ̀ fẹ́ hàn kedere fún yín nígbà tẹ́ wà ní ilé ẹ̀kọ́ girama?
Kò nígbà yẹn, a mọ̀ pé àìtí gbọ́n tó bá ṣe gbọ́n báyìí nígbà yẹn, ṣùgbọ́n ìgbà yẹn a mọ ìwúlò ẹ̀kọ́, nítorí pé irú èmi nísìnyí, ìgbà tí mo wà ní iléèwé girama, subject tí mo fẹ́ràn jù ní mathematics. Láti ìgbà tí mo wà ní, a máa ń pè ní JS, JS2, JS3, ìgbà yẹn ló fi dàbí pé mò ń ṣe dáadáa díẹ̀díẹ̀. So nígbà yẹn mo nífẹ̀ẹ́ sí nítorí tó bá ti kọ́ wa, tó bá ti fún wa ní iṣẹ́ àmúrelé, tó bá ti ṣe, tí bá ti gbà á, inú mi máa ń dùn pé, ah, èmi mo lè ṣe yìí. Àti pé a dẹ̀ ní àwọn olùkọ́ tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ sí iṣẹ́ tó ń ṣe, wọ́n á mú ẹ̀kọ́, wọ́n á mú kó wùyàn, bọ́n ṣe ń múra, òyìnbó tó ń sọ, bọ́n ṣe ń ṣe, ó jẹ́ kó wú wa lórí.
Ìrísí wọn.
Bẹ́ẹ̀ ni, àti wípé nígbà yẹn a máa ń ní àwọn ọ̀dọ́ tó ṣe àgùnbánirọ̀ tá wá sí iléèwé wa ńgbà yẹn, gbogbo wa náà la fẹ́ dàbí tiwọn.
Aṣọ tó ń wọ̀.
Aṣọ tó ń wọ̀. Nígbà yẹn dẹ̀ ní tèmi àti bàbá mi máa ń sọ̀rọ̀, wọ́n nífẹ̀ẹ́ sí ìtàn, that is history. Wọ́n máa dárúkọ èèyàn báyìí báyìí báyìí, á dẹ̀ máa ń wò pé gbogbo àwọn tó ń dárúkọ, kò sí kankan nínú wọn tí ò kàwé o. Gbogbo wọn ló kàwé, bó tẹ̀ jẹ́ pé àwọn òbí wa wọn ò kàwé kan lọ títí, ṣùgbọ́n àwọn olùkọ́ wa tá a máa ń rí àwọn àgùnbánirọ̀ àti pé wọ́n kọ́ wa, ó sì yé wa, ó máa ń múnú wa dùn. So mo mọ̀ pé ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó. Mo nífẹ̀ẹ́ sí.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Kó tó di pé a mẹ́nu kúrò ní ọ̀rọ̀ ọ̀hún, ṣé kìí ṣe wípé ojú tí àwọn òbí fi ń wo ètò ẹ̀kọ́ gan báyìí ó dákún nǹkan tó jẹ́ káwọn akẹ́kọ̀ọ́, àbí ká sọ pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ báyìí, tó dàbí ẹni pé ọ̀rọ̀ ọ̀hún gan kò fẹ́ wú wọn lórí mọ́ láti sọ pé wọ́n fẹ́ kàwé, wọ́n fẹ́ jókòó ti ìwé kan dẹ̀ mọ́? Torí àwọn òbí mi ta ní ẹ ṣèbí lágbájá ò kàwé, ṣèbí òun ló ti ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yẹn, ṣèbí tàmẹ̀dò, ṣèbí òun náà ò kàwé, ṣèbí òun ló ti kọ́lé alájà mẹ́fà yẹn, ẹ̀ ṣèbí tíwọ́n náà tọ́pọ̀lọ́ ò bá ti gbèwé kó yá lọ kọ́ṣẹ́, kí ó ṣe dandan nìwé. Àwọn tó kà gan nísìnyí wọn ò ríṣẹ́ fi ṣe.
wọn ò ríṣẹ́ fi ṣe.
Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ṣé ẹ rí gẹ́gẹ́ bí nǹkan ọ̀rọ̀ òótọ́ tó yẹ kí àwọn òbí máa bá àwọn ọmọ wọn sọ?
Rárá o. Ní nǹkan bí ọdún 5 6 sẹ́yìn, àpapọ̀ ọ̀rọ̀ kan tó jẹyọ tó sì ń lò nísìnyí, kì í ṣe èdè Yorùbá lọ̀rọ̀ yẹn, wọ́n máa ń sọ pé "School na scam." So bí ọdún 5 4 sẹ́yìn ni ọ̀rọ̀ yẹn kọ́kọ́ jáde. Ó dà pé ẹnìkan ó ti wà tẹ́lẹ̀ bọ̀, ẹnìkan kọ́ lórin tó wá tí
Ó wá tàn kálẹ̀.
Ṣùgbọ́n ilé ìwé ń ṣe scam, kì í ṣe, àmì ò mọ Yorùbá scam ń sìn, kì í ṣe Kì í ṣe ìtànjẹ.
Bí ẹ̀tànjẹ.
Ṣùgbọ́n mo máa ń sọ pé èèyàn kàwé kò túmọ̀ sí wípé ó di dandan kó fìwé jẹun. Àmọ́ ṣá o, téèyàn bá ìwé kíkà kò ó wúlò, it's not a waste, because nǹkan méjì mo ti sọ pọ̀ pé kò di dandan kéèyàn kàwé kó jẹ́ pé ìwé tó kà gangan ló máa fi jẹun, ló máa fi kọ́lé. Ṣùgbọ́n ó kàwé yẹn kò pàdánù. Pé ọmọ ń kọ́ṣẹ́, ó dáa kọ́mọ kọ́ṣẹ́. In fact, àwọn ìjọba àpapọ̀ ń sìn, wọ́n ti tẹ ní curriculum jáde nísìnyí tá a ti rí, kí la ti ń pè é?
Entrepreneurship.
Entrepreneurship. Èmi tiẹ̀ máa ń sọ fún àwọn akẹ́kọ̀ọ́ mi àtàwọn òbí wọn, ọmọ kan wà, mo ṣáà rí i pé tó bá ti ń wá sí ilé ìwé, ó máa ń mú àwọn handset tó ti bàjẹ́, ó ṣáà máa ń kó kiri. Mo níbo ló ti ń rí? Ó ní ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ lé wọn ń tú fóònù ṣe. Mo ní láti pe òbí ẹ̀, ẹ jẹ́ kọ́mọ ẹ fojú sí o, nítorí pé tó bá yá, ó lè jẹ́ nǹkan tó máa padà fi jẹun lèyí. Then nípa tẹ̀wọ̀n òbí, àwọn òbí tó máa ń tó gbà pé kò dídán kọ́mọ kàwé, kọ́mọ lè kọ́ṣẹ́, àìmọ̀kànmọ̀kàn ló ń dà wọ́n láàmú. Ìwé kíkà ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn òbí míì tiẹ̀ wà tó yẹ pé àwọn gangan ló ń ti ọmọ wọn pé kò di dandan kó o kàwé. Àwọn òbí kan wà, wọ́n pe ra wọn ní, àwọn obìnrin ló kọ́mọ̀ sí jù, wọ́n pe wọn ní ẹgbẹ́ ìyá àwọn ọmọ ológo. Àwọn ọmọ ológo yẹn ni àwọn Yahoo yahoo.
Àwọn ọmọ ológo.
Àwọn ọmọ tí owó wà lọ́wọ́ wọn àbí àwọn ọmọ tí ó rí owó ní ọ̀nà tí kò dára.
Tó wà lọ́wọ́ wọn. Owó tó ní owó lọ́wọ́ tí ò dára.
Ti lẹ́gbẹ́ báyìí.
Irú wọn ló máa ń ti ọmọ wọn pé kò dandan kó o kàwé, ṣebí ẹgbẹ́ ẹ ó ṣe tán ní ọdún tó kọjá, ó ti ń gbọ́kọ̀ wálé, ìwọ náà ò ṣe ṣe bí ẹgbẹ́ ẹ ti ṣe.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tí a bá sọ pé ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ Tí wọ́n kọ sí ètò ẹ̀kọ́ láyé òde òní, ó ní àwọn ìdí tó fà á, gẹ́gẹ́ bí ẹ sì ti mẹ́nu bà àwọn ìdí ọ̀hún. Ǹjẹ́ a lè wo eléyìí tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ ìjọba láti ta kété sí eléyìí tí wọ́n ń ṣe ní ayé ìjọ́un tí wọ́n pè ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́? Ṣé tí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ bá padà wá, ṣe lérò yìí pé yóò tún mú kí ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ kọ sí ẹ̀kọ́, ọ̀nà wo lẹ rò pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yóò gbà láti mú kí ojú tí àwọn akẹ́kọ̀ọ́ fi ń mú ètò ẹ̀kọ́ kó tún dára sí?
Ẹ ṣeun, olóòtú. Tá a bá ní ká sọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́ ò tí ì parun ní orílẹ̀-èdè Nàìjíríà o. Gbogbo iléèwé ìjọba ti girama àti ìjọba ti àpapọ̀ gan, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni gbogbo ọmọ ń kọ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ń ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ ní tààrà, tí ń ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ òótọ́, nítorí pé àwọn ọmọ tó ń lọ sí iléèwé ti ìjọba, wọ́n ń san iléèwé owó pé à ń kọ́ wọn tá à ń pè ní tuition fee, wọn kì í san. Àmọ́ ṣá, because ìbéèrè tẹ́ béèrè pé ṣé a lè padà a ṣì wà lórí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́.
sórí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ Ṣùgbọ́n kì í ṣe
Ṣùgbọ́n ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ irọ́ ni, nítorí pé àwọn olùkọ́ ò tó, owó tán san fún wọn ò tó, ọmọ fúnra rẹ̀ lágbé àga ọmọ láràwé. Ṣùgbọ́n ok, a lè sọ pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn ó wà, bọ̀ kò yanrantí. Nǹkan tíjọba lè ṣe ni pé kán gbé sókè díẹ̀. Fún àpẹẹrẹ, nǹkan tí mo mean by kán gbé sókè ni pé kán gba àwọn olùkọ́ tó yanrantí, kán dẹ̀ sanwó gidi fún wọn, kí àwọn ohun amáyédẹrùn kó wà ní àwọn iléèwé wa. Nísìnyí, WAEC ti sọ wípé ní ọdún tó ń bọ̀, ọdún 2026, WAEC ó máa lọ lórí ẹ̀rọ ayárabíàṣá, ìyẹn kọ̀ǹpútà, 100%. Èló ni iléèwé ìjọba tó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí?
Tó lè kápá ẹ̀.
Ìjọba ní láti, wọ́n nílò láti fi ọwọ́ sí kí wọ́n sì gbárùkù tì í kó lè ṣeé ṣe.
Ó lè ṣeé ṣe.
Àmọ́ bí mo ti béèrè nígbà yẹn, ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni. Àti iléèwé, àti àga ìjókòó, àti ìwé tá a fẹ́ kà, àti tá a fẹ́ fi kọ̀wé, àti olùkọ́ tí ó kọ́ wa, gbogbo rẹ̀ ló wà ńbẹ̀ ní sẹpẹ́. Ìyẹn ni à ń pè ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Ṣé ẹ lérò pé tí ìjọba bá padà sí orí, tí ìjọba bá gùn lé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ irú ti àtijọ́ yìí, ṣé ẹ rò pé yóò mú kí ìhùwàsí àwọn akẹ́kọ̀ọ́ sí ètò ẹ̀kọ́ kó tún ní àfojúsùn rere?
Ẹ ó máa ó máa ẹ bẹ́ẹ̀ ni ìdáhùn sí ìbéèrè yín. Àwọn ìjọba wa, wọn ò ń ṣolóòótọ́ ni. Nǹkan méjì ló tiẹ̀ fà á. Jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí nǹkan àkọ́kọ́. Ní ayé àtijọ́, ìgbà tó ń ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́, àwọn ọmọ tó ń lọ sí ilé ìwé wọn pọ̀ tó bọ́n ṣe wà lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Nǹkan méjì níjọba lè ṣe. Àkọ́kọ́ ni kán dá ilé ìwé ìjọba sí, nítorí ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, ní ìgbà Awólọ́wọ̀, àwọn tó ń lọ sílé ìwé wọn tó ìdá that will be around 20% àwọn tó ń lọ ilé ìwé nígbà yẹn ló ń lọ sí ilé ìwé nísìnyí. Tí ìjọba bá fẹ́ ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo ènìyàn, iléèwé tó wà ńlẹ̀ kò lè gba gbogbo wọn. Ìyẹn àkọ́kọ́. Ìjọba ní láti dá iléèwé sí tó máa pọ̀ gidi gan. Ìjọba dẹ̀ ní láti ṣe a máa ń pè ní budget, ìṣúná owó, láti lè irú ìṣúná owó tó ń ṣe fún ètò ẹ̀kọ́ ó kéré jọjọ. Wọ́n ní láti buwọ́ sí tó bá ṣe yìí, because kò sẹ́ni tó máa rí nǹkan ọ̀fẹ́ ńlẹ̀. Ok, tó bá ti sọ pé nǹkan yìí ọ̀fẹ́ ni, o wá lò ní o fẹ́ o, you are not interested, o nífẹ̀ẹ́ sí, a jẹ́ pé ó yẹ kí ìjọba àtòbí òbí ọmọ yẹn, ó yẹ kí ìjọba fojú wọn dán, nítorí pé gẹ́gẹ́ bí òfin Nàìjíríà, a máa ń pè ní SUBEB, àwọn ọmọ kékeré, tá bá rí òbí tí ò rán ọmọ ẹ̀ lọ, Ó yẹ kí irú ọmọ Irú ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, irú òbí yìí kò yẹ kó wà láwùjọ, ọgbà ẹ̀wọ̀n ló yẹ kó wà, torí òfin wà fún pé òbí tí ò bá ti rán ọmọ rẹ̀ lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìjọba, ó yẹ kí kò ó yẹ kí punishment wà fún, ó yẹ kí ìjìyà ó yẹ kó wà fún.
Ìyẹn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ìjìyà wà fún.
Ṣùgbọ́n ìdí tí àwọn ìjọba ò fi lè ṣe yìí ni pé àwọn fúnra wọn, wọn ò ṣe èyí tó tọ́ àti èyí tó yẹ ní ìhà tiwọn. Ìdí ni èyí tí òfin yẹn wà, òfin yẹn wà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ kú atótónu látẹ̀kọ́. Àlejò wa, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tí a fojú rí tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ọ́ṣe àtẹlẹ́yìí tí èèyàn kàn máa máa kàwé kàwé kàwé, téèyàn máa fi gbogbo òru gbé, téèyàn máa gbé òru gbọ̀sán.
Ẹ jọ̀ọ́, ìmọ̀ ṣe ìyẹn túmọ̀ sí iṣẹ́ ọwọ́, àbí?
Practical.
Ok.
Tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tí a fojú rí, eléyìí tó jẹ́ pé èèyàn máa fọwọ́ ara ẹ̀ ṣe, ẹ mọ̀ pé nǹkan tí wọ́n ní ìròyìn kò tó àfojúbà.
Àfojúbà.
Gbogbo eléyìí tí àwọn olùkọ́ wa tán máa kọ sójú pátákó fún àwọn akẹ́kọ̀ọ́ láti máa kọ sínú ìwé wọn wọ̀nyẹn, èmi lè rí gẹ́gẹ́ bí ìròyìn. Àmọ́ àfojúbà gangan gan òun leléyìí tí ó dàbẹ̀ ni pé ó máa dúró sí ọpọlọ àwọn akẹ́kọ̀ọ́ jù. Ǹjẹ́ ẹ lérò pé gbogbo bí nǹkan ti lọ ní àwọn ilé ẹ̀kọ́, àti ilé ẹ̀kọ́ girama o, àti ilé ẹ̀kọ́ yunifásitì o, a máa rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ilé ẹ̀kọ́ ìbá ló dàbẹ̀ ni pé wọn ò fẹ́ ní àwọn ohun èlò àti àwọn irinṣẹ́ eléyìí tí wọ́n máa lò fún ìmọ̀ ètò ẹ̀kọ́ eléyìí tí ó ní ṣe pẹ̀lú ìmọ̀ọ́ṣe àti ìfọwọ́ṣe o, àbí ti aláfojúrí. Gbogbo nǹkan wọ̀nyí, ọ̀nà wo lẹ rò bóyá àwọn ìjọba wa ti kùnà? Àti pé lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí, tán bá tiẹ̀ sọ, ó wù mí kán sọ ètò ẹ̀kọ́ di ọ̀fẹ́ o, àmọ́ tán bá tiẹ̀ tí ò bá tiẹ̀ wá ṣe ọ̀fẹ́ fún gbogbo ènìyàn, kí ni ìmọ̀ràn yín lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ eléyìí tí a fojú rí àti eléyìí tí a fọwọ́ ṣe nínú ilé ìwé?
Kó jẹ́ ọ̀fẹ́ fún gbogbo ènìyàn. Ẹ̀kọ́ curriculum wa ní Nàìjíríà àti ní gbogbo àgbáyé, méjì ni. Èyí tí a fọwọ́ ṣe, ìyẹn practical, àti èyí tí à ń kọ́lẹ̀, theory.
Practical. Theory.
Méjèèjì ló ń ṣiṣẹ́, ló máa ń ṣiṣẹ́ papọ̀.
Wọ́n jọ
Ìjọba wa, wọ́n ń gbìyànjú ní àwọn apá ibì kan. Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ. Ètò ẹ̀kọ́ kan wà ní ilé ìwé girama tá à ń pè ní government, tó máa ń kọ́ ọmọ ní bí nípa ìjọba, ọ̀rọ̀ ìjọba.
Ọ̀rọ̀ nípa Bẹ́ẹ̀ ni.
Tí a bá ń kọ́ àwọn ọmọ nípa nǹkan kan tó nílò láti lọ sí House of Assembly àbí Governor's House, àwọn ìjọba máa ń gbà wọ́n láàyè kí wọ́n wá. So ìyẹn, ẹ jẹ́ n fún àwọn ìjọba nìyẹn. Ṣùgbọ́n nípa kí wọ́n irú sciences nísìnyí, àwọn ìmọ̀ sáyẹ́ǹsì, kò sí bọ́mọ ṣe lè kọ́ science láì ṣe àfọwọ́ṣe, láì ṣe practical. Àwọn ìjọba wa, tẹ́ bá dé àwọn iléèwé ìjọba, ọ̀pọ̀ àwọn iléèwé ni ò ní àwọn nǹkan èròjà tán fi ń ṣe iṣẹ́ ọwọ́ sáyẹ́ǹsì. Ó sì padà lọ síbi nǹkan tí mo dárúkọ lẹ́ẹ̀kan. Àwọn ìjọba wọn nílò láti fi owó ìṣúná tó tó fún ètò ẹ̀kọ́. Tá a bá wo àwọn ìpínlẹ̀ wa ní Nàìjíríà àti ìjọba àpapọ̀, percentage tó ń fún education ó kéré jọjọ. Mi ò rántí lórí ẹ̀ ti Ondo State àbí ti federal government, but mo mọ̀ pé ó kéré ju 5% nínú ọgọ́rùn-ún, that is less than 5% across most states in Nigeria. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló dà pé wọ́n tiẹ̀ ń gbìyànjú, irú ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀, wọ́n ń gbìyànjú díẹ̀, ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ tó pọ̀ jùlọ, wọn ò ṣèyí tó tọ́ àtèyí tó yẹ. Òótọ́ ni, ìjọba wa ní láti ran àwọn iléèwé wa lọ́wọ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kọ sí ètò ẹ̀kọ́, ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí ní àwọn ilé ẹ̀kọ́ gíga léléyìí tó dàbí ẹni wípé ẹni tó bá lówó òun ló ń ra ọjà tó wọ́n báyìí. Fún àpẹẹrẹ, lọ́tùn lósì là ń gbọ́ nípa pé ìwé ẹ̀rí mínísítà kan o kò yanrantí o.
Mínísítà Nnaji.
Mínísítà fún ìmọ̀ ẹ̀rọ àti mínísítà fún eléyìí tó ní ṣe pẹ̀lú sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ, pé ìwé ẹ̀rí rẹ̀ o, pé kò gbà, kò yanrantí o. Ṣé nígbà tí irú àwọn àpẹẹrẹ wọ̀nyí ti wà ńlẹ̀, Ṣé ẹ lérò yìí pé àwọn adarí fi àpẹẹrẹ rere lélẹ̀ tí akẹ́kọ̀ọ́ kan tí yóò fi wá mójútó ẹ̀kọ́ tirẹ̀? Bákan náà la tún rí i pé àwọn ilé ẹ̀kọ́ gíga kan, ajé ìwà ìbàjẹ́ títa ìwé ẹ̀rí ó ṣí mọ́ wọn lórí níbẹ̀rẹ̀ ọdún yìí. Irú àwọn ìwà wọ̀nyí tó sì jẹ́ pé àwọn tó wà ní ipò adarí ni àwọn ajé ìbàjẹ́ wọ̀nyí ṣí mọ́ lórí. Kí lẹ ti lérò yìí pé eléyìí kò tí ní ṣe àkóbá fún ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ tí yóò kọ sí ètò ẹ̀kọ́ wọn?
Ó máa kó bá ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ ń kọ sí ètò ẹ̀kọ́ ní ti gidi. Ọ̀pọ̀lọpọ̀ láti rí ní àpẹẹrẹ ní ọdún 1999, abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní Àbújá,
Aṣojúṣòfin.
Aṣojúṣòfin.
Salisu Buhari.
Ẹ ṣeun. Ẹni tí ò dé Texas rí, kò fẹsẹ̀ lé Texas, ó dẹ̀ ní ìwé ẹ̀rí yunifásitì Texas. Ó ti lọ báyẹn, Kẹ́mi Adéọ̀ṣun ti àgùnbánirọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ ó dá mi lójú láì fi ọ̀rọ̀ ṣe méjì wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn adarí wa tó jẹ́ pé ìwé ẹ̀rí tó ń gbé kiri, àgbélẹ̀rọ ni wọ́n, àbí kí sọ òfégè, irọ́ ni. Tí àwọn akẹ́kọ̀ọ́ bá ti ń rí i pé ṣèbí mínísítà fún ní èdè òyìnbó, Minister for Innovation, Science and Technology, tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ nípa ká gbé nǹkan kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ti jẹ́ òun tó jẹ́ pé certificate, ìwé ẹ̀rí tó ń gbé kiri, ìwé ẹ̀rí irọ́ ni. Àwọn ọ̀dọ́ wa wọ́n lè sọ pé ah ah, nǹkan tó ti mú adarí wa tó ti ṣe èyí, èwo ní wàhálà ti tèmi? A tẹ̀ ti rí àwọn adarí wa ní Nàìjíríà tó ti ṣaláìsí nísìnyí tó yẹ pé ìwé ẹ̀rí tó ga jù tó ní ní ti WAEC, ó sì ń darí professor, ó sì ń darí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn aṣòfin, àwọn lọ́ọ̀yà, àwọn amòfin. Kò rí bẹ́ẹ̀ ní àwọn. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ ní Amẹ́ríkà. Kò sígbà kankan rí tá a rí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó kàn jẹ́ èèyàn lásán tí kò kàwé. Òótọ́ ni pé a lè sọ pé òkè kì í ṣe gbogbo wa ló lè kàwé, kì í ṣe gbogbo ọmọ ló lè kàwé, kì í ṣe gbogbo ọmọ Nàìjíríà ló lè kàwé, ṣùgbọ́n ẹni tó máa jẹ́ adarí wa ní Nàìjíríà àbí àwọn adarí wa ní gbogbo ọ̀nà, ó jẹ́ mínísítà, ó jẹ́ kọmíṣánná, ó jẹ́ rep, ó yẹ kí wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n kàwé, ó kéré pa kán jáde yunifásitì, ká lè mọ̀ pé òkè àwọn adarí wa, àwọn tó nífẹ̀ẹ́ sí ètò ẹ̀kọ́ ni, kì í ṣe àwọn tó máa àwọn tó ń forge, tó ń kí ni Yorùbá forge, tó ń yíwèé, tó ń kò dáa tó. Ó dẹ̀ máa pa àwọn, ó máa pa ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ kọ sí ẹ̀kọ́ ní Nàìjíríà.
Ẹ ṣeun ṣeun àlejò wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo àwọn ìdáhùn yín. Àlejò wa, tó bá ní ká wo ìhà tí àwọn olùkọ́ fara wọn kọ sí àwọn akẹ́kọ̀ọ́, ìhùwàsí wọn, ìṣesí wọn àti bí wọ́n ti ń kọ́ wọn sí gan, ǹjẹ́ ẹ lérò pé lèyí gan dákún nǹkan tó mú kí ìrẹ̀wẹ̀sì máa bá ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wa? Fún ara kẹ́ fi ara yín ṣe àpẹẹrẹ, ẹ má bínú, nígbà tí ẹ wà ní yálà ilé ẹ̀kọ́ girama tàbí ilé ẹ̀kọ́ gíga, ǹjẹ́ ó nígbà kankan tí olùkọ́ kan fi taratara kọ́ yín tí yẹn dẹ̀ mú ìwúrí wá fún yín, tàbí tí olùkọ́ míì náà dẹ̀ tún wá ṣe eléyìí tó burú sí yín, tẹ̀dẹ̀ rí pé nǹkan tó olùkọ́ yìí ṣe yìí ó da omi tútù sí yín lọ́kàn tó sì mú ìrẹ̀wẹ̀sì bá yín? Ọ̀nà wo lẹ rò bóyá àwọn olùkọ́ tá a ní lòde òní nísìnyí lè gbà láti fi rí wípé ìwúrí wà fún àwọn akẹ́kọ̀ọ́ wọn bí wọ́n ti ń kọ́ wọn lóòrèkóòrè? Àlejò wa, ẹ má bínú kí n fi àpẹẹrẹ yìí kún kẹ́ ẹ lè ṣàlàyé gbogbo ẹ̀ papọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ kan wà, wọ́n ti ń kọ́ ọmọ tèpètèpè náà máa fi ń kọ́ wọn tèpètèpè, ọmọ tó fẹ́ kó ṣoríire, tó bá tiẹ̀ sì jẹ́ tẹgba, àì lè sọ pé yẹn sì bùṣẹ́pẹ́, àmọ́ ọmọ tẹ ń kọ́ pé kó ṣoríire, tẹ tí wọ́n ń fi èpè ń tọ́, èpè àtẹ̀kọ́, ṣé méjèèjì yẹn ṣó yẹ kó máa lọ papọ̀ ni?
Tẹgbátẹgbá. Rárá o.
Àti pé náà onírúurú àwọn ìhùwàsí ìkọbi tí àwọn olùkọ́ ń ṣe sí akẹ́kọ̀ọ́, ọ̀nà wo lẹ rò bóyá ó ń gbà tó rọ́mọ mi á kàn wò pé, fún àpẹẹrẹ irú èmi báyìí, nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ gíga, wọ́n rí ọ̀kan lára àwọn olùkọ́ wa ń gbà yẹn tó jẹ́ pé owó wà lọ́wọ́ ẹ̀, owó ò sí lọ́wọ́ ẹ̀, ìhùwàsí ẹ̀ ní tó bá ti dénú kíláàsì báyìí, Ẹni tó máa fún ní elé, ẹni tó máa fún ní tọ̀hún, ó lè ní kò ní ragbá fún nǹkan, tó bá ragbá fún wọn, kò ní ràwó fún ẹ. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn, tó bá nígbà tó bá ti wọlé báyìí, ah, ìyá ẹlẹ́pẹ̀ ti dé, inú wa á bàjẹ́ torí pé àtúmọ̀ ẹni tó tún lè Tó tún máa tabà lọ́jọ́ yẹn.
tó máa tabà. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀.
Kí ni ojúṣe àwọn olùkọ́? Ìhà wo ló yẹ kí wọ́n kọ sí àwọn akẹ́kọ̀ọ́ wọn? Torí pé gbogbo nǹkan wọ̀nyí náà ló ń fà á táwọn akẹ́kọ̀ọ́ wa fi ń ṣe bó ti ń ṣe yìí.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí. Èdè òyìnbó ni a máa ń pè ní empathy. Ó yàtọ̀ sí sympathy. Yorùbá mọ Ìbánikẹ́dùn is like sympathy.
Ìbánikẹ́dùn. Níní ìmọ̀lára fún ọmọnìkejì.
Àwọn olùkọ́, wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé ayé ọmọ wà lọ́wọ́ wọn. Nǹkan tó bá dẹ̀ ti ṣe fún ọmọ, ó ṣeé ṣe kó bá ọmọ yẹn kalẹ̀ títí títí láéláé. Teachers must have the empathy of their students. Àwọn olùkọ́ míì wà, wọ́n máa ń kanra, oníkanra ni wọ́n. Kò ní ṣe pẹ̀lú bóyá wọ́n lówó, wọn lówó, bí wọ́n jà kúrò lẹ́bọ̀, wọn jà kúrò lé, ìwà burúkú tọkàn ní ni. Àwọn olùkọ́ gbọ́dọ̀ mọ̀ wípé the way tán ṣe ń bá akẹ́kọ̀ọ́ lò pọ̀, ó máa ní ṣe pẹ̀lú bí akẹ́kọ̀ọ́ ṣe ń kọ́ ìwé àti ìhà tí akẹ́kọ̀ọ́ ń kọ sí ìwé kíkà. That's apá kan nìyẹn. Apá kejì ni pé àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ gbọ́dọ̀ mú iṣẹ́ wọn ní òkúkúdùn. Tí ṣẹ́rí, there's something we call learning by example. Tí àwọn akẹ́kọ̀ọ́ bá ti mọ̀ pé olùkọ́ mi kò ń pẹ́ kò Kò ń pẹ́ dé class, tó bá ti pẹ́ dé o, ok, ó máa ní kí n kúnlẹ̀, ó máa ní kí n ṣe báyìí o, àwọn akẹ́kọ̀ọ́ yẹn, inú wọn á dùn.
Àpẹẹrẹ rere.
Wọ́n mọ̀ pé ok o, tí olùkọ́ bá jẹ́ olùkọ́ tó yẹ pé ó múṣẹ́ lọ́kùnkúndùn kó tó wá sí kíláàsì, ó ti ṣe àgbéyẹ̀wò nǹkan tó fẹ́ kọ́ wọn mọ́. Kì í ṣe pé ó dé kíláàsì, ọmọ ń béèrè ìbéèrè méjì lọ́wọ́ ẹ, o ò lè dáhùn, o ò lè dáhùn kankan, o sọ́ dìjà, kò dáa púpọ̀. Akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ múṣẹ́ wọn lọ́kùnkúndùn, kán sì mọ̀ wípé gbogbo nǹkan tán bá ti ṣe, ìyà yẹn ó máa fa ní ìyà tí àwọn akẹ́kọ̀ọ́ máa kọ sí ètò ẹ̀kọ́.
Ètò ẹ̀kọ́. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí àlejò wa ti ń bá wa tanná wò, òun náà ni ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kọ sí ètò ẹ̀kọ́ lóde òní. Bẹ́ẹ̀ ni, àlejò wa, Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀, àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ ọ̀hún. Ẹ kú wa tó tónu látẹ̀kan, àlejò wa.
Ẹ ṣeun lóòtú.
Àwọn akẹ́kọ̀ọ́ àti ètò ẹ̀kọ́ láyé òde òní pẹ̀lú ìhà tí wọ́n ń kọ sí, ẹ jẹ́ ká wo bí nǹkan ti ṣe ń lọ nígboro. Àwọn tí wọ́n ń fẹlá, àwọn tí wọ́n ń fowó ṣe fújà, àtàwọn tó dàbí ẹni wípé gbogbo nǹkan ló ń dùn tó ń dùn re lápá ọ̀dọ̀ wọn, ṣùgbọ́n tó dàbí ẹni pé bá a bá wò wọ́n, ọ̀nà ọlà wọn, ọ̀nà owó wọn, ọ̀nà búrùjí wọn kò ń ṣe léyìí tí ó ní ìwà ọmọlúàbí nínú. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo rẹ̀ náà ni a rí àrídájú rẹ̀, ṣùgbọ́n ẹni tí a rí tó ń fẹlá, tó ń náwó, tí kò nílé iṣẹ́ tó ń ṣe, tí kò níbi tó ń lọ, tí ò níbi tó ti ń ṣiṣẹ́, wọ́n sì ń wa ọkọ̀ bọ̀gìnì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn ìgbé ayé wọ̀nyí bó ti ṣe ń lọ ní àwùjọ àti ipa tó ń kó ní ọkàn àwọn akẹ́kọ̀ọ́ ládùúgbò bí wọ́n ti ń wo àwọn wọ̀nwọ̀nyí, tí wọ́n sì mọ̀ pé wọn ò níbi tí wọ́n ń lọ, wọn ò ní ọjà tí wọ́n ń tà, wọn ò ní iṣẹ́ tí wọ́n ń ṣe, ṣùgbọ́n owó wà lọ́wọ́ wọn. Ṣé lérò wípé eléyìí kọ́ ò ní ṣe ìdíwọ́ fún wọn láti fọkàn sí ètò ẹ̀kọ́?
Ó máa ṣèdíwọ́. Yorùbá ní òwe kan, a máa ń pòwe kan, wọ́n ní ọmọ rẹ kò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé, ẹ rójú olè nílẹ̀, ẹ ò mú. Ní àwùjọ Yorùbá, gbogbo àwọn nǹkan tẹ́ dárúkọ yìí kì í ṣe nǹkan tó jẹ́ pé ó pẹ̀lú àwùjọ wa, nǹkan àmúyẹ wa nílẹ̀ Yorùbá. It's not part of our culture in Yorùbá to have those kind of things. Ṣùgbọ́n àwùjọ ti yí padà kúrò ní 30 ọdún. Nísìnyí gan, a rí ọmọ 20 ọdún tó sọ pé òun fẹ́ lọ ṣẹ́ṣọ́ owó.
Ó tiẹ̀ wà.
Láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀, nítorí pé ọ̀nà àti rí owó, àfowó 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 iná ni.
20 ọdún tiẹ̀ pọ̀.
Ọmọ mi kò fẹ́ lọ sílé ìwé, kò dẹ̀ fẹ́ kọ́ṣẹ́, ó ṣàfẹ́ lówó.
Ẹnikẹ́ni tó bá ti fẹ́ ṣèyí, a ti mọ̀ pé ó fẹ́ jalè ni. And it's a reflection, ó jẹ́ it's a reflection of what our society has become at large.
Àpèjúwe tí àwùjọ dà.
Bẹ́ẹ̀ni, nítorí pé kò sí ọmọ kan tó jẹ́ pé ó dá wà gẹ́gẹ́ bí àwùjọ tara ẹ̀. Àwọn òbí wọ́n tún máa ń lọ́wọ́ sí i. Ìdí tí mo fi pòwe yẹn nìyẹn, wọ́n ní ọmọ rẹ ò ṣàgbàfọ̀, òun káṣọ wálé. Nísìnyí, ọmọ gan ò tiẹ̀ ṣàgbàfọ̀, tó bá ti káṣọ wálé, òbí lába kó wọlé. Nísìnyí, ọmọ ò ṣàgbàfọ̀, òbí fúnra rẹ̀ ló máa ń kó
Látúbà kó aṣọ wọlé, látúbà pamọ́.
káṣọ wálé, lá sọ pé, "Ah, ṣé o ò rí nǹkan tí ọ̀rẹ́ ẹ̀ lágbájá, o rí pé ó ti ra mọ́tò bọ̀gìnì ní àná, ọ̀rẹ́ ẹ̀ tàmọ̀dò ní oṣù tó kọjá ló mà ṣẹ̀ kọ́lé tuntun." Ìdí ni èyí. And àwọn ọmọ tá a wá ní nísìnyí tó wà ní iléèwé girama, ọ̀pọ̀ nínú wọn, wọ́n ti ń wo àwòkọ́ṣe yìí. Wọ́n ṣáà fẹ́ di, wọ́n fẹ́ dogun, wọ́n fẹ́ dọgbọ̀n, láì mọ̀ pé kó tó dogún, kó tó dogun, kó tó dọgbọ̀n, o gbọ́dọ̀ kọ́kọ́ di 10, wàá di 15 kó tó di 20.
15.
Ṣùgbọ́n ọmọ mi àti òdo ló fẹ́ lọ dogún, ló fẹ́ di 30.
Ló fẹ́ bọ́ sódún.
Ó ń pa àwọn akẹ́kọ̀ọ́ lára gidi gan.
Ẹ àlejò wa, ẹ ṣeun fún ìdáhùn yìí. Ṣé kìí ṣe pé ìhà táwọn òbí ń kọ sí ìfẹ́ owó, owó dáa o, àmọ́ ìhà tí bí àwọn òbí míì ṣe ń wá owó báyìí, ṣé kò dákún nǹkan tó jẹ́ káwọn ọmọ wọ̀nyí máa kánjú para wọn? Fún àpẹẹrẹ nísìn, òbí tó ti ń béèrè pé ẹ ń gbọ́ bọ̀bọ́ tó ń wá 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 yìí, ṣé kò tí ì fìgbà kan fún ẹ lówó ni? Àbí ṣé mo lè rí jọ, ṣé mo lè rí ₦1,000 lọ́wọ́ ẹ̀ ń bẹ̀ yẹn? Ṣé mo lè rí two thousand?
Ọmọ tó yẹ kán sì máa bọ́, tó yẹ kán máa bọ́.
Ọmọ tó sì ń bọ́, táwọn fúnra wọn sì ń ra aṣọ sí lọ́rùn, tó sì ń ṣé ó yẹ káwọn òbí máa gbérù ìgbésẹ̀ yìí? Òbí míì gan máa sọ pé nǹkan kí nǹkan tó bá ṣà lè ṣe láti fi mówó wálé, kó fi ra ọkọ̀, kó fi kọ́lé Fèmí àti bàbá ẹ̀ lọ ṣe.
Ni mo lọ ṣe.
Ìmọ̀ràn wo lẹ ní fáwọn òbí lápapọ̀?
Ìmọ̀ràn mi ni pé kí àwọn òbí kí wọ́n dẹ́kun láti máa fi pressure, kán má máa gbé wàhálà tó pọ̀ jù lórí àwọn ọmọ wọn.
Lórí àwọn ọmọ.
Nítorí ọmọ tó yẹ kán sì máa bọ́, tí òbí fẹ́ kó máa bọ́ àwọn, nǹkan búburú ni. Kí òbí kan dẹ́kun, nítorí pé tí ọ̀rọ̀ yẹn náà bá délẹ̀ tán, ọmọ mi ti ń fòbí ẹ̀, ó ti ń fi òbí ẹ̀, ó ti fi ń ṣoògùn owó.
Á fi ṣẹ́ṣó.
Mo dárúkọ nǹkan nígbà tí a bẹ̀rẹ̀, mo ní àwọn òbí míì wọ́n kóra wọn jọ, wọ́n sọra wọn ní
Àwọn ọmọ ológo.
ẹgbẹ́ ìyá àwọn ọmọ ológo, ẹgbẹ́ ìyá àwọn ọmọ ológo. Ògo ayédèrú ni èyí. Káwọn òbí kan dẹ́kun láti ṣe èyí. Àwọn ìjọba wa náà kàn gbìyànjú láti máa tọ ẹsẹ̀ àwọn tó bá ti EFCC tiẹ̀ ń gbìyànjú ná, ṣùgbọ́n tí wọn èló ni àwọn tá a rán, ṣé EFCC fẹ́ máa rán 2,000, 2,000 àwọn ọmọ lọ sẹ́wọ̀n lóṣooṣù ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Òbí ní láti gbìyànjú, àti wípé Yorùbá náà pè kan, wọ́n ní àgbàlagbà tí ò bá ti kẹhùn sọ̀rọ̀, tó bá yá ó máa kẹtàn sáré. Gbogbo àwọn òbí àti àwọn elders ní society
Àgbààgbà.
Àwọn àgbààgbà ìlú.
kan máa orí àkókò ti bẹ̀rẹ̀, kan máa kẹhùn sọ̀rọ̀, ká má kẹtàn sáré ní ọjọ́ iwájú.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn yín fún àwọn òbí, ìjọba, èwo ní ti àwọn olùkọ́? Torí pé kí ni àwọn ní àwọn ọmọ ń bá ní ìbáṣepọ̀ ní ojoojúmọ́ láti ọjọ́ Ajé sí ọjọ́ Jímọ̀, tí wọ́n wà ní yàrá ìkàwé láti aago 8 sí aago 2. Kódà ìmíì yàrá ìkàwé ọ̀hún yóò tún tẹ̀síwájú di aago 4.
4.
Àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn, nígbà tí èsì ìdánwò àṣekágbá ti ilé ẹ̀kọ́ girama ọlọ́dún 10 tí ó bá jáde, òun làjọ WAEC ó bá sọ pé tó àwọn èsì tó jáde yìí o, iye àwọn báyìí ló fìdí rẹmi o, làwọn òbí ò bá gbarata. Ṣé ẹjọ́ àwọn olùkọ́ ni, àbí ìmọ̀ràn wo ni a ní fún àwọn olùkọ́ láti mú kí àwọn akẹ́kọ̀ọ́ kí ìhà tí wọ́n ó kọ sí ètò ẹ̀kọ́ wọn kó tún lè gbèrú sí i?
Ẹ̀bi àwọn olùkọ́ ni, ṣùgbọ́n kì í ṣẹ̀bi wọn nìkan. Àwọn olùkọ́, Tí olùkọ́ bá sa ipá wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ, fífìdírẹmi àwọn akẹ́kọ̀ọ́ ní àwọn ìdánwò àpapọ̀ àbí ìdánwò ìpínlẹ̀, fífìdírẹmi yẹn ó máa dínkù, it will be reduced. Àwọn olùkọ́ wa ò dàbí tàtijọ́ mọ́. Ìmíì kò kàn, kíní kan wà tá à ń pè ní lesson note. Àwọn olùkọ́ míì ò tiẹ̀ ní gbáradì. Olùkọ́ míì, ìgbáradì tó ti ń lò ní bí ọdún 10 sẹ́yìn ló ń lò.
Òun ló ṣì ń lò.
Nǹkan dẹ̀ ti yí padà nísìnyí.
Nǹkan ti yí padà.
Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, bóyá nǹkan tí o kọ́ ọmọ ní ọdún 10 sẹ́yìn, wọ́n ti lè fi kún àbí kán ti yọ kúrò. Àti pé ìyẹn àkọ́kọ́. Èkejì ni pé ìkọra sí ìhà tí àwọn olùkọ́ kọ sí iṣẹ́ olùkọ́, kò iṣẹ́ kíkọ́ ọmọ ní iléèwé kò dàbí tàtijọ́ mọ́. Wọ́n nílò láti ní, they should be interested, kán
Wọ́n gbọ́dọ̀ ní ìfẹ́ sí.
kán nífẹ̀ẹ́ sí, kán sì mú lọ́kùnkúndùn. Tí olùkọ́ bá ti ṣe èyí tó tọ́ àti èyí tó yẹ, tí àwọn òbí bá ti rí i pé àwọn olùkọ́ wa wọ́n ń gbìyànjú, òbí náà á tún fẹ́ gbìyànjú díẹ̀ sí àti ìjọba wa náà.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Kó tó di pé a máa kásẹ̀ ètò yìí kúrò nílẹ̀, ó ní apá ibì kan tí mo fẹ́ kẹ́ ẹ sáré bá wa wò. Ó ní apá ibì kan tí mo fẹ́ kẹ́ ẹ bá wa wò. Òun náà ni bí àwọn ọ̀dọ́, àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama, iléèwé yunifásitì, bí wọ́n ṣe ń para wọn, tó ń ṣera wọn níṣekúṣe látàrí pé nínú ìbádọ́rẹ̀ẹ́ táwọn ń ṣe pẹ̀lú ẹnìkan o, ẹni yẹn o, ó já wọn kulẹ̀ o, ó lóun ò ṣe mọ́ o. A ti rí lónírúurú ìṣẹ̀lẹ̀ báyìí tó ti ṣẹlẹ̀ tí ìròyìn tún gbé bẹ́ẹ̀ ni wípé èèyàn míì báyìí á lọ gbé oògùn jẹ, èèyàn míì oògùn pakopako á gbé jẹ.
Tí wọ́n pa wọn, suicide.
Nígbà tó bá ti gba béèrè pé kí ni nǹkan tó fa o tó fi ṣe irú nǹkan báyìí o, Wọ́n já òun kulẹ̀, á ní wọ́n fún òun ní breakfast.
Aná já ń kulẹ̀.
Irú nǹkan báyìí, ṣé àwọn òbí náà ni a lè sọ wípé wọn ò mọ bí nǹkan ti ń lọ pẹ̀lú àwọn ọmọ wọn ni, tàbí ó ní kankan tẹ̀yìn tún rí?
Kinní kan wà tá à ń pè ní emotional intelligence. Àwọn ọmọ ayé ìdá yìí, they are emotionally daft. Wọ́n
Wọn lóye púpọ̀ nípa ìmọ̀lára àti bí nǹkan tí ń ṣe wọ́n.
Ìmọ̀lára wọn Àti pé ọ̀pọ̀ àwọn ọmọ tó ń gbé nǹkan jẹ yìí, mi ò ń káàánú wọn tó bá ti ṣe yìí. Ọmọ 16, ọmọ 16 years, 17 years tó yẹ kó kọjú mọ́ ẹ̀kọ́, á lóun ní boyfriend. Tó ń bá ẹ wo, mi ò mọ nǹkan tẹ́ fẹ́ kí n sọ sí. Òbí fúnra ẹ̀, òbí ti kùnà, òbí ti kùnà. Nǹkan wà, wọ́n á ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òbí mi gan ò ní ẹ̀ṣọ́ tó wà nílé tí ọmọ fẹ́ lọ kó lọ síta. Ìdí tó àwọn ọmọ yẹn, nǹkan tí Yorùbá ní tọmọ bá tó lọ́kọ́, ó yẹ kó lọ́kọ́.
Á lọ́kọ́, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ń fà á nìyí, ọmọ tí ò tí ì yẹ kó tí ò tí ì yẹ kó ní nǹkan tó ìfẹ́ tó yẹ kọ́mọ ní.
Lọ́kọ́.
In fact, kọ́mọ tó lè sọ pé òun ní ọ̀rẹ́ àfẹ́sọ́nà, ó yẹ kó máa jẹ́ bí 20 ọdún ó lé, 20 ọdún ó lé kan, 20 ọdún ó lé méjì.
Tó ti parí ètò ẹ̀kọ́ rẹ̀ o.
Ṣùgbọ́n ó ti parí ètò ẹ̀kọ́ rẹ̀. Ọmọ 14, 15, 16 tó lóun ní ọ̀rẹ́ àfẹ́sọ́nà, nǹkan búburú ni èyí. Ó dẹ̀ máa ń distract wọn, ó máa ń fà wọ́n sẹ́yìn kúrò ní ètò ẹ̀kọ́ wọn tó yẹ kán mú lọ́kùnkúndùn.
Tó yẹ kán gbájúmọ́.
Òbí yẹ kó mọ gbogbo ọmọ àwọn ọ̀rẹ́ tọmọ yẹn bá rìn. Òbí mi dẹ̀ máa ń, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ní ẹ̀ẹ̀kan ìbéèrè tẹ́ béèrè, òbí mi ló máa ń sọ pé, "Ah, ọkùnrin lágbájá tóun bá rìn, ah, ṣé kò ní fún wa lówó ní nǹkan kan?" Tí àwọn òbí fúnra wọn ló ń ti ọmọ sí. Àwọn òbí mi dẹ̀ wà tó yẹ pé ìwà tó ń wù lọmọ wọn mú.
Ló ń wò wọ́n wá àwòkọ́ṣe.
Wọ́n Bẹ́ẹ̀ ni, àwòkọ́ṣe òbí náà àwọn ọmọ yẹn ló ń tẹ̀lé.
Àmọ́ àwọn ọmọ tó máa ń tó dàbí ẹni pé wọn kì í sọ̀rọ̀ síta, tí wọ́n dẹ̀ ń larú nǹkan wọ̀nyí kọjá, kí làwọn òbí lè máa ṣe sírú àwọn ọmọ bẹ́ẹ̀?
Tí òbí bá ní ọmọ, kò sí bí ò ṣe máa ń sọ̀rọ̀ tó, no matter how reserve ọmọ òun lè ní, òbí gbúdọ̀ lè mọ bó ṣe máa tẹ ọmọ ẹ̀ nínú.
Tẹ̀ ẹ́ nínú.
Tí irú èmi tí mo jẹ́ olùkọ́ àti adarí ilé ìwé, tí n bá rí
Ilé ẹ̀kọ́.
Fún àpẹẹrẹ, ní ọjọ́ kan, ọmọ kan wà kò jẹun wá sí ilé ìwé. Bí mo ṣe rí, kì í ṣèmi lòbí rẹ̀, mo mọ bí ọmọ yẹn ṣe máa ń ṣe. Mo ní láti béèrè kí ló ṣẹlẹ̀. Àṣé òbí ẹ̀ kò sí nílé, òbí ẹ̀ jáde ní àfẹ̀mọ́júmọ́, kò dúró kòbí tó wá, ó ti gbé àpamọ́ ilé ìwé, ó ti ń bọ̀ ní ilé ìwé. Mo ní láti pe òbí ẹ̀, kì í dẹ́ ń ṣe ẹ̀bi òbí ẹ̀. Mo wá ní láti fún ní, ṣùgbọ́n mo gbàṣẹ lọ́wọ́ òbí ẹ̀, mo wá fún ní nǹkan kó lè Kó lè jẹ.
Kó lè jẹ́.
Èmi tí mi ń ṣòbí nìyẹn o, tí mo dẹ̀ rí lójú ọmọ yẹn.
mọ nǹkan tó ń là kọjá.
Kò sí bí ọmọ ṣe lè ní mi ò mọ Yorùbá tẹ̀lé lẹ́ẹ̀kan ẹ̀jọ́.
Kíbi tọ́mọ bá dinú.
Ẹ tọ́mọ, kò sí bọ́mọ ṣe lè dínú tó, òbí tó bí ọmọ ó yẹ kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Dínú.
Á wá béèrè ọmọ. Then àwọn òbí kọ́ máa máa kó àyà àwọn ọmọ wọn jẹ. Ọmọ míì, kì í ṣe gbogbo nǹkan tọ́mọ bá sọ ni òbí á máa nà gbàásgbòs, á máa pariwo.
Ìyá ọmọ máa pariwo sí.
Tí ó bá ti ń ṣẹlẹ̀, ọmọ míì kò ní fẹ́ máa tú àṣírí fún àwọn òbí rẹ̀.
òbí ẹ̀ mọ́.
Bí wọ́n ṣe ń wo àwọn tí wọ́n rí lórí fọ́nrán àti ẹ̀rọ ayélujára, ṣé kìí ṣe pé òun ni wọ́n fi ṣe òdiwọ̀n bí ìgbé ayé àwọn náà yóò ti rí bí àwọn bá tọ ipasẹ̀ tí wọ́n ń wò?
Ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti ọmọdé, nǹkan tó bá ti rí lórí ẹ̀rọ ayélujára ni wọ́n máa ń gbé ayé wọn lé. Àwọn kan wá ń sìn, wọ́n máa ń pè wọ́n ní influencer. Nǹkan burúkú náà sì wá ń influence, bíi aṣọ oníhòòhò, ijó tí ò Tí ò bójúmu, àwọn nǹkan kan.
Tí ò bójú mu.
Mo dẹ̀ máa ń sọ lọ́pọ̀ ìgbà pé ẹ̀rọ ayélujára kò wà fún ọmọdé, pàápàá jùlọ kò wà fún ọmọdé tó sì wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti iléèwé girama. Ní yàtọ̀ sí eléyìí tá à ń pè ní YouTube, YouTube tí ẹ̀ ṣe category tó yẹ pé ó wà fún ọmọdé nìkan, tó yẹ pé ètò ẹ̀kọ́ a lè fi sí orí ẹ̀. Facebook náà èyí ti wà, ṣùgbọ́n tí òbí bá fẹ́ kí ọmọ lò ó, ó gbúdọ̀ jẹ́ ojú òbí, òbí gbúdọ̀ wà níbẹ̀, òbí gbúdọ̀ mọ bó ṣe máa mú ẹ̀rọ ìléwọ́ yìí tó máa restrict ẹ̀, tó yẹ pé ó ní nǹkan tí ọmọ lè Tó lè wò, tí ò lè wò, nítorí àwọn ọmọ yìí, nǹkan tó wà nínú àwọn ọmọ míì, òbí ò mọ̀.
Tó lè wò.
Tá bá ti sọ fún àwọn òbí pé nǹkan báyìí, nǹkan báyìí lọmọ yín ṣe, kíá wọ́n á gbaná jẹ láíláí o, ọmọ mi ò lè ṣe bẹ́ẹ̀.
Kò lè ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni pé a ti parọ́ mọ́ wọn. Àwọn òbí wọ́n gbúdọ̀ mọ òtítọ́, kán sì kí n kàn ṣe òtítọ́, wọ́n gbúdọ̀ gba òtítọ́ gbọ́, because ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ òtítọ́, ọ̀tọ̀ ni pé kéèyàn mọ òtítọ́.
Ọ̀tọ̀ ni kò gbà á.
Ṣùgbọ́n wọn ò gba òtítọ́ yìí gbọ́. Wọ́n máa ń rò pé ọmọ wọn áńgẹ́lì lọmọ wọn. Wọn dẹ̀ mọ̀ wípé Wọn kò mọ̀ kankan, ọmọ dẹ̀ ti bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, wọ́n ló ń pọ́n.
Kò tí mọ̀ kankan. Wọ́n ní kò mọ̀ kankan.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin aráalé. Ó ní àlejò wa ni wọ́n ti bá wa ṣàlàyé tí wọ́n sì yànnàná rẹ̀ ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kọ sí ètò ẹ̀kọ́ láyé òde òní. Wọ́n ti ṣàlàyé lónírúurú àwọn ohun tó jẹ́ okùnfà bí àwọn akẹ́kọ̀ọ́ láyé òde òní bí wọn kò ti ṣe ní àfojúsùn tó lọ́ọ̀rìn àti àgbọ́kànlé fún ètò ẹ̀kọ́ tó dára tó dángájíá fún ọjọ́ ọ̀la. Wọ́n ṣàlàyé nípa eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ fúnra wọn àtàwọn tó jẹ́ olùkọ́ àti àwọn tó jẹ́ ìjọba àti ilé ẹ̀kọ́ gan-an fúnra wọn, tó jẹ́ pé gbogbo rẹ̀ náà ni wọ́n fi ń ṣe òwò ṣíṣe. Ọjọ́ ọ̀la àwọn ọmọ kì í ṣe eléyìí ló túmọ̀ sí nǹkan kan lójú wọn, bí kò ṣe pé owó tí wọ́n fẹ́ pa wọlé ní àwọn ilé ẹ̀kọ́, pàápàá àwọn tó jẹ́ adarí ilé ẹ̀kọ́. Ó ní àwọn àlejò wa ti bá wa pẹ̀kẹ́lù láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé lórí kókó ọ̀rọ̀ ọ̀hún, ìhà tí àwọn akẹ́kọ̀ọ́ kọ sí ètò ẹ̀kọ́ láyé òde òní. Ẹ ṣeun àlejò wa, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ́ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Olúwaṣeun Hasan, Bá mi dágbére fáwọn aráalé.
Ó Bímbọ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò tòwúrọ̀ yìí. Mo nígbàgbọ́ wípé ẹ ti kọ́gbọ́n látara ohun tí àlejò wa bá wa sọ. Pàtàkì ní ètò ẹ̀kọ́ jẹ́, pàápàá jùlọ fún àwọn ọmọ iléèwé girama tó dàbí ẹni wípé àárín gbùngbùn ètò ẹ̀kọ́ wọn náà ti wà yẹn. Ẹ̀yin òbí tẹ́ ń wò wá nílé, Mo fẹ́ kí ẹ jẹ́ kẹ́yin náà múra sí kẹ́ ẹ mójútó àwọn ọmọ wọ̀nyí, bẹ́ẹ̀ ni kó ba lè dáa fún wọn ní ọjọ́ ọ̀la. Ní náà ni a máa gé pété sí fún ti òwúrọ̀ yìí. Orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Òrékeléwà yín, Olúwaṣeun ọmọ Hasan tẹ̀mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tó máa fi di ìwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ìpín ìpéjú òun náà ni àlà fìlà bá a bá bọ́jú bọ́mú agbọ́n sálẹ̀ òun là ń parí rẹ̀ sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rẹ́yìn ètò fún tòní. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin náà lẹ wà ń bẹ̀ tẹ̀ ń wòran wa, àwa náà la sì wà ń bí, ẹ̀yin la ó máa bá ọ lágbára Ọlọ́run, àwa náà ni ó máa wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bákan náà ni etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Títí di àkókò mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kankan wa sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.